Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Yorùbá bọ̀, wọ́n ní tí ogún bá jẹ lọ, wọ́n ní 30 á jẹ bọ̀. Tí ogún tó bá jẹ lọ, 30 á jẹ bọ̀. Wọ́n sì sọ pé ẹni tí ayé bá yẹ lónìí kó máa ṣọ́ra, torí àmọ́lẹ̀ tó máa mọ́la. Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ tìrí ẹ̀dẹ̀ ọdún bí bó ló ti rí lọ́dọ̀ tìyín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé kan kẹ́ jájọ ìgbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tó rọ̀ yìí tà tún gbédé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn.
Olóòtú, mo kí gbogbo àwa tá a wà ń jókòó, mo kí wa pé a kú kalẹ̀, a dẹ̀ kú ètò látàárọ̀. Ọlọ́run á bá wa tò délẹ̀.
Àmín.
Mo wá fi àsìkò yìí, mo fi kí bàbá wa Rasheed Ládọjà, kábíyèsí o, kábíyèsí o.
Kábíyèsí.
Kábíyèsí.
Kábíyèsí o.
Kábíyèsí, a kí yín o.
Àṣẹ á pẹ́ lẹ́nu.
Àṣẹ o.
Lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Àmín.
Àṣẹ.
Pẹ́ fún wa, ẹ pẹ́ fún wa. Àpèrè àwọn baba ńlá yín tẹ́ ẹ gorí ẹ̀ kò ní gbóná mọ́ yín o.
Àmín Ọlọ́run.
Àṣẹ o.
Orí àpèrè yẹn ò ní gbóná mọ́ yín, ẹ dẹ̀ máa mọ̀ ọ́ ṣe.
Àmín àṣẹ Èdùmàrè.
Ẹ̀mí ọgbọ́n, ìmọ̀ àti òye tẹ́ ẹ máa fi darí gbogbo ìlú tó fi máa rọ̀ wọ́n lọ́rùn, tígbà yín máa tù wọ́n lára, Ọlọ́run á gbé wọ̀ yín o.
Àṣẹ o.
Torí àsìkò ìgbà òṣèlú ó ti yàtọ̀ sásìkò tẹ́ ẹ wà yìí, bàbá.
Àṣẹ o.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á fún yín lọ́gbọ́n, ìmọ̀ àti òye tẹ́ fi máa darí ìlú náà. Lásìkò tẹ́ ẹ wá jọba nílùú Ìbàdàn yìí, ìlú Ìbàdàn ò ní fọ́nú, bẹ́ẹ̀ ni kò ní fọ́ńta, kò ní fẹ́ẹ̀ tó
Àmín.
Àmín àṣẹ.
pàápàá lágbára Ọlọ́run.
Àmín àṣẹ.
Oyún ilé á bí wẹ́rẹ́, àgàn àtọwọ́ àlàbòsùn á fi pa ọmọ lára, eku á ké bí
Àmín Ọlọ́run.
Àmín àṣẹ o.
á ké bí ẹyẹ, ọmọ ènìyàn náà fọhùn bí ọmọ ènìyàn, agbára Olódùmarè.
Àmín àṣẹ o. Àmín àṣẹ.
Kò ní í ṣòro fún yín o, kò dẹ̀ ní burú fún yín.
Àmín àṣẹ o.
Àti ẹ wá jẹ ọba yìí, gbogbo àwọn ọmọ tẹ́ ẹ bí gan, ẹ ní fọmọ ṣiṣẹ́ ìlú o, lágbára Olódùmarè.
Àmín. Àmín Ọlọ́run.
Àmín àṣẹ o. Àmín àṣẹ.
Bàbá, kí yín púpọ̀, ara á tù yín, ara á dẹ̀ yín o. Ọlọ́run wà ní Elédùmarè ò ní torí wípé òun fẹ́ fi yín ṣe olórí kó wá fìbàjẹ́ sọ́rọ̀ yín lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Àmín àṣẹ o.
Ṣé ń tù Ìbàdàn bẹ́ẹ̀ ara máa tu ẹ̀yin náà, àwọn ìyàwó yín náà ara máa tù àwọn olórí àṣìṣe bó ti tó àti bó ti yẹ.
Àmín àṣẹ. Àmín àṣẹ.
Ẹ ṣé o bàbá, á kí yín o. Ẹ má wàá gbàgbé wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá mi sọ, ẹ má gbàgbé wa. Ọmọ yín lolóyè Sunday Igboho, ẹ bá wa ṣiṣẹ́ lórí ẹ̀, bá wa gbé wanted kúrò lórí ẹ̀, kán bá wa free ẹ̀. Ọmọ yín ni kán jẹ́ kó rìn bó ṣe yẹ kó rìn, kán jẹ́ kó yan bó ṣe yẹ kó yan. Ọmọ onílùú ó gbọ́dọ̀ rìn bó ṣe tọ́ ni. Torí ìdí èyí, bàbá náà wà pẹ̀lú yín o. Àdúrà wa gbà. Ẹ ṣé olóòtú mọ́.
Àmín.
Mo kí bàbá wa Ládọjà, kábíyèsí o bàbá. Bàbá wa, wọ́n gbọ́n níwájú, wọ́n gbọ́n lẹ́yìn, wọ́n ọmọ Yorùbá takuntakun ni wọ́n tó àṣẹ kò ṣẹ̀ nídìí ká máa dènà pẹnu lórí ọ̀rọ̀ wọn. Mo wá fi àkókò yìí, mo fi kí yín bàbá pé ẹ kú àbọ̀ sórí àpèrè àwọn baba ńlá yín o. Ẹṣin bàbá, ẹṣin ọba jẹ kó pẹ́ o.
Ẹṣin ọba. Kò pẹ́.
Ẹṣin ọba jẹ kó pẹ́, ìrùkẹ̀rẹ̀ á di abẹ́rẹ́, á di ọkùnrin o.
Ládùn kínní o.
Adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀ yín o. Bàbá, ẹ kó wa jẹ̀pẹ́ torí pé bàbá wa lẹ jẹ́.
Àmín.
Bàbá wa lẹ jẹ́. Lásìkò tẹ́ jọba ní Ìbàdàn, ní ilẹ̀ Ìbàdàn yìí, ilẹ̀ Ìbàdàn ò ní dàrú, kò ní bàjẹ́.
Àmín.
Eku á máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ, ọmọ ènìyàn á máa fọhùn bí ọmọ ènìyàn.
Òun bí ọmọ ènìyàn.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí bàbá, ìgbà ọdún Ọdún kan ni. Tẹ bá ń lo 50 ọdún lórí àpèrè yẹn, ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ọdún kan ni o. Láṣẹ Èdùmàrè, ẹ pẹ́ kọrin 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 kése ẹ láṣẹ Èdùmàrè. Ṣẹ wá rí ilé ìtẹ́jọba ìfẹ́ ilẹ̀ Ìbàdàn á máa tẹ̀síwájú. Ilẹ̀ Ìbàdàn á máa iwájú tí ilẹ̀ Ìbàdàn wà ní orílẹ̀-èdè Yorùbá, wọn ò ní padà sẹ́yìn o láṣẹ Èdùmàrè. Bàbá, ẹ pẹ́ kọrin kése fún wa o, à máa rí yín bá láṣẹ Èdùmàrè. Tá a bá ṣe ń pè yín báyìí, kẹ́ máa jẹ́ wa o. Àbá tún wá fi ọ̀rọ̀ olóyè Ìgbòho ṣàìrúmọlẹ̀ ó bàbá dámì ẹkùn ọkọ Fúlàní àjànàkú kọjá borí nǹkan fìrí. Tá a bá rìnrìn ẹni ká arìnrìn o. Bàbá, a wá fi ọ̀rọ̀ olóyè àfilẹ́yìn lọ́wọ́ o. Bàbá, ẹ mọ̀ pọ́ ọmọ yín náà ní olóyè o. Ẹ bá wa gbé ọ̀rọ̀ ẹ̀, ẹ bá wa gbé tọ̀ Bọ́lá Ahmed Aṣíwájú Jagaban. Ẹ bá wa fi kọ́ bàbá yìí lọ́rùn wípé kọ́ tètè yọ okùn ní ọrùn olóyè. Olóyè ò ṣẹ̀ o, kò pààyàn o, kò bá obìnrin olóbìnrin sùn o, jẹ́jẹ́ ló ń lọ o. Ìjàngbara àwọn èèyàn ẹ̀ kó tó káwọn èèyàn ẹ̀ kó kọ́kọ́ kúrò lóko ẹrú, òun ni olóyè jà fún o. Olóyè ò kì í ṣe adàlúrú o. Ṣé ẹ gbọ́, bàbá wa Ládọjà? Ẹ jọ, ẹ bá wa fi ọ̀rọ̀ olóyè agbẹtọ̀ yín wá, ẹ bá wa gbẹtọ̀ Bọ́lá Ahmed Tinubu lọ. Bàbá wa ọmọ olódò dẹ, ẹ jọ, kọ́ bá wa tètè yọ okùn wanted tó gbé sọ́rùn bàbá wa Sunday ọmọ Adéyẹmọ, kọ́ gbé kúrò ní kíákíá o. Kọ́ jọ, kọ́ fọwọ́ wọ́nú, kọ́ fi ọwọ́ wọ́nú, kọ́ dẹ̀ fi kọ́ ṣáfi orí jì olóyè, torí olóyè ò ṣẹ̀ o, ṣáájú olóyè ò ṣẹ̀, ṣùgbọ́n kọ́ sábà wa fọwọ́ wọ́nú. Ẹ bàbá wa Ládọjà, ẹ kú oríire o. Oríire náà á bá yín kalẹ̀ o. Ìgbà yín á mọ̀ sí dáadáa ní ilẹ̀ Ìbàdàn o. Ẹ mo kí yín gan ni.
La fi mọ bá ilẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì òkun fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mọ̀ níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbọnú ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +44 7401222557. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúwọ̀sọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 2773552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +46 736383299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08126923916. Kò ṣeé má ní ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Gbogbo ara pátápátá náà la ti ń dẹ́ẹ̀dẹ́ láti bí ọdún 5 tá a ti ń ṣe àwọn àlàyé fún àwọn èèyàn wa wípé ìlú ò fararọ, ilẹ̀ Yorùbá, gbogbo àgbáyé náà fẹ́ gbà á. À ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún àwọn èèyàn wa, ó dàbẹ̀ pé eré là ń ṣe. Tọ́ àti ráwọn àmì yẹn ní lọ́wọ́lọ́wọ́ ń sìn. Gbogbo alágbó ní nǹkan bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, nígbà tí ròyìn kàn wá lára wípé wọ́n ti ń gbìyànjú láti fi ilẹ̀ Kwara ṣe sábísàmì. Ìdí ẹ̀ ni wípé wọ́n gbé ìgbésẹ̀ kan Nìkan bí ọdún 3.5 sẹ́yìn, 2021 to 2022, 2022 yẹn ní February ni wọ́n sọ pé wọ́n fẹ́ wá gbìyànjú láti wá overrun ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n nítorí oore ọ̀fẹ́ àdúrà tá à ń gbà àti gbogbo ìgbésẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń ṣe yìí, àwọn àmì dẹ̀ ti wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ láti 2019 tó lè ṣe àwọn àlàyé fún wa wípé ìgbésẹ̀ kan ń lọ lẹ́yìn abẹ́lẹ̀ láti pa orúkọ Nàìjíríà rẹ̀ kán wá sọ lórúkọ míì tó bá jẹ́ Fúlàní á lè ráyè láti wá gàba lé wa lórí ní ìlú Nàìjíríà. Gẹ́gẹ́ ọmọ Yorùbá táwa dẹ̀ jẹ́, tá a dẹ̀ mọ̀ wípé tọ̀ ilẹ̀ Yorùbá yìí gangan gangan òun ló wọ àwọn ìkà yìí lójú nítorí ìdátọ́lọ́run dá wa, àtàwọn tó lò wọ́n láti gbèsè yìí, àtàwọn tó gbèsè fúnra wọn, àwọn ọmọ ìyá wa gan láàrin Nàìjíríà gan, wọ́n fi Yorùbá yìí wọ́n fi ń yangàn, wọ́n fẹ́ gbalẹ̀. A dẹ̀ ń pariwo yìí fún àwọn èèyàn wa wípé tọ̀, ẹ má jẹ́ ká sùn kàkà, ẹ má jẹ́ ká sùn àsùn díjú, ẹ jẹ́ ká lajú kan, ká fojú kan ríran, ká pa ká kan sùn. Ṣùgbọ́n gbogbo àlàyé ọ̀rọ̀ yìí à ń ṣe, oore ọ̀fẹ́ Ọlọ́run àtàdúrà tá à ń gbà gẹ́gẹ́ bí ìran tó súnmọ́ Ọlọ́run, gbogbo ìgbésẹ̀ tó fẹ́ gbé ńgbà náà lọ́hùn, àwọn rally tán ṣe, gbogbo EndSARS, gbogbo àwọn ọmọ ìyá mi tí wọ́n gbìyànjú láti máa ra ọ̀kadà, ra oríṣiríṣi mọ́rúwá fún àwọn èèyàn pé lọ́ọ́ máa lé àwọn wọ̀nyí kúrò nínú igbó, ó jẹ́ nǹkan tó bà àwọn wọ̀nyí lẹ́rù. Wọ́n wá sá padà, wọ́n lọ strategize. Kí wọ́n wá ṣe ń sìn? Wọ́n wá fẹ́ sọ Kwara di launching ground sí ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin gómìnà, ẹ̀ ń sọ̀rọ̀ politics káàkiri, wọ́n pa àwọn èèyàn yín, ẹ ṣe tí bí ẹni pé ẹ̀ gbọ́. Gbogbo nǹkan náà ó lù kókókókó lójoojúmọ́, ẹ̀kọ́ etí ikú bí ẹni pé ẹ gbọ́. Wọ́n pa wọ́n gbìyànjú Kogi, Kwara láti bí oṣù 2 sìn kò fara rọ. Wọ́n dẹ̀ ní ẹ̀yin ni ẹ gbé ètò ààbò gbogbo ìpínlẹ̀ ẹ̀yin ni wọ́n gbélé lọ́wọ́ àtọ̀, ẹ dẹ̀ ń gba owó lórí ẹ̀ lóṣooṣù. Àràmì ìbẹ́ẹ̀ tẹ́ ń gbé láti rí wípé àwọn tẹ́ ẹ jọba lé lórí gẹ́gẹ́ bí gómìnà wípé ewu kò sí lórí wọn. Ẹ̀ ń gbègbèsè nígbèsè kẹ́ni pé ẹ̀ ń jẹ ayé lónìí, ọ̀la ńkọ́, ẹ lè jẹ́ míì mọ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n sọ ń sìn wípé wọ́n ti sọ ilẹ̀ Kwara di another Sambisa. Wọ́n lọ rí strategize wá wípé nígbà tó bá gbọ́ go, wọ́n á bẹ̀rẹ̀ sí launch missile wá síbo, wá sí ilẹ̀ Yorùbá láti Kwara. Tí ìyẹn ni pé wọ́n nígbà tí wá physically mọ́. Mo ṣàlàyé ọ̀rọ̀ kan nígbà tá a ṣe program ní nǹkan bí ọ̀sẹ̀ bíi 4 sẹ́yìn, bóyá jẹ́ bóyá ẹ máa rántí program yẹn, tí mo ń ṣàlàyé wípé mo lá àlá kan. Àlá náà dẹ̀ lọ nílò wípé gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, mo rí pẹ̀lú tí mo wà nílẹ̀ Yorùbá, wọ́n bẹ̀rẹ̀ sí jó gbogbo àwọn ilé tó wà láyìíká yẹn níná pátápátá. Inú yẹn pọ̀ tó jẹ́ pé ẹ̀rù bà mí ní ojú àlá yẹn. So nígbà tó wá kọ àwọn ilé méjì ńláńlá kan, wọ́n wá bá wọn bẹ̀ pé tọ̀, ṣé ẹ ti rí nǹkan tá a ṣe fún àwọn tó kù yìí? Ṣé ẹ máa filẹ̀ yín sílẹ̀ fún wa ni, àbẹ́fẹ́ káwa kájọ iná mọ́nú ilé pẹ̀lú gbogbo ilé yín? Àlá yẹn ni mo wọ́n fi ilé kìíní àti ilé kejì hàn mí níbi tí wọ́n ti ń bá wọn dialogue àwọn Fúlàní yẹn. Ibẹ̀ ni mo ti jí sáré, mo rí pé ha, kí leléyìí? Ìyẹn lọ bẹ́ẹ̀. Nígbà tó di ọjọ́ kẹta àbọ̀jọ́ kẹrin ní information kan kàn wá lára wípé àwọn ìjọ àgbáyé kan, ìlú kan tó lágbára lágbàáyé, ó fẹ́ gbé ìgbésẹ̀ láti lo àwọn ọ̀dọ́ láti wá dalẹ̀ Nàìjíríà rú. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn èèyàn wa wọ́n kọ tí kún bẹ́ẹ̀ ni pé wọn ò gbọ́. Ọjọ́ kẹta tí mo láàlá yẹn ni mo rí wípé àwọn kan tí arákùnrin náà sọ tó jẹ́ ọmọ Yorùbá gidi, ọmọ Yorùbá dàgbà tó lọ́n fún ní oore ọ̀fẹ́ láti máa ṣe ìwádìí nǹkan tó dẹ̀ máa jẹ́ pé gbogbo international community ni wọ́n máa ń respect ẹ̀ fún àwọn kan tó máa ń ṣe. Ó gbé ìgbésẹ̀ yẹn, ó dẹ̀ tú àṣírí yẹn. Àṣírí tó dẹ̀ tú yẹn ni pé oṣù kẹwàá tá a máa wọ̀ yìí, kí gbogbo ọmọ Yorùbá pátápátá ká wà nínú àdúrà, nítorí pé ìgbésẹ̀ kan máa wá tó fẹ́ da gbogbo Nàìjíríà, tó fẹ́ gbé ìjọba Tinubu, fẹ́ gbé ṣubú. Àwọn tó bá ti kà nípa nǹkan yìí, àlàyé ọ̀rọ̀ mi yìí á yé wọn dáadáa. Nígbà tí ròyìn yẹn wá wá, ọjọ́ kẹrin tí ròyìn yẹn jáde, tó wá lọ sí ọjọ́ kẹfà tí mo láàlá, ni a rí pé Ìjọ ìlú ńlá kan lágbàáyé náà sọ wípé nǹkan tó happen ní Nepal, àwọn gangan ló wà ní ìdí ẹ̀. Gbogbo iná tó ń jó Nepal yẹn, mo wá rántí pé àlá tí mo lá sẹ́yìn àti àwọn example àti àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí, ṣé kò ṣe pé àwọn kan iná Ọlọ́run fi hàn? Nígbà tó tún wá di bí ìjárùn, àlá yẹn tún wá wá, mo rí wípé wọ́n fi east hàn, wọ́n fi west hàn. Wọ́n ṣe fi east àti west wọ̀nyí, ẹni tó wà láàárín yẹn, ó wá yan bọ́ǹbù kan sí east. So mo wá wò ó, ah, ẹni tó ṣe nǹkan, ṣé kò ní yàn síbi tèmi náà wà tó jẹ́ west báyìí? Nígbà tó yá, wá yan kinní yẹn, bó ṣe wá yan kinní yẹn, kinní yẹn wá láàyè níbi ẹ̀gbẹ́ mi. Wọ́n á bẹ̀rẹ̀ sí ronú pé, ah, tí kinní bá blow, ọ̀tá mi máa kú màá ní kẹ. Ah, so wọ́n á bẹ̀rẹ̀ sí ní pé, ah, kò gbọ́dọ̀. Mo wá jí sáyé, kinní yẹn ò blow kí n tó jí. Ó fọ̀rọ̀ fẹ́ fún Ọlọ́run pé àmì tí Ọlọ́run fi hàn yìí, Ọlọ́run ò ní fi àmì hàn lásán láì jẹ́ pé nǹkan kan ń bọ̀. Ẹ̀yin èèyàn wa, a dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé kò yé wa. Kí ló ṣubú tẹ́lẹ̀ Yorùbá? Ẹ̀yin àgbààgbà wa, ẹ̀yin bàbá wa, iná jó lórí òkè, ẹ jẹ́ ká sa eré, ẹ jọ̀wọ́. Gbogbo àlàyé nǹkan tó wà ní Kwara yìí, ó ju nǹkan tí àwa yìí tá à ń sọ jù wá lọ. Àwọn tó dẹ̀ jẹ́ mainstream media ní Nàìjíríà, gbogbo nǹkan tó happen nílẹ̀ Yorùbá, wọn ò sọ síta. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, gbogbo nǹkan tó rí láìlé lórí fún information, wọn ò rí gbọ́. Òun ló fà á tí a fi rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan rí nǹkan tó ń lọ rárá, torí pé wọ́n ti ṣẹ́rí pé tán bá ní Tinubu wà ní ìjọba Nàìjíríà. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Gbogbo nǹkan tí bàbá wa Tinubu tó ní gẹ́gẹ́ bí agbára Nàìjíríà kò ju 30% lọ. 70% tó kù kò sanwó bàbá Tinubu. Nítorí agbára tó ní náà ló ń lò. Àwọn agbára tó bàbá Tinubu ní kò lè ní agbára lórí defence kí Nàìjíríà sì máa go through nǹkan tí Nàìjíríà ń go through lọ́wọ́lọ́wọ́ sí i. The defence of Nigeria is not within Tinubu's power. That is the truth. Whether a fẹ́ gbọ́, a fẹ́ gbọ́, òótọ́ ọ̀rọ̀ nìyẹn. Torí pé àwọn èèyàn wa yìí, gbogbo oúnjẹ tó ń jẹ ní abẹ́ Tinubu kò jẹ́ kó ríran. Àwọn gómìnà yìí, wọ́n ò rí tiwa gbọ́. A dẹ̀ lè blame wọn, àwa la jẹ̀bi, nítorí pé nígbà tó wá tó fẹ́, wọ́n sọ fún wa pé blueprint báyìí ni wọ́n ní, ìgbésẹ̀ báyìí ni wọ́n fẹ́ gbé nípa education, nípa ilé kíkọ́ fáwọn èèyàn, ilé mẹ̀kúnnù, nípa títì ṣíṣe. No promise has been given by any politician within Nigeria. A dẹ̀ ń sọ fún yín pé gbogbo àwọn politicians Nàìjíríà yìí, ẹrú ni wọ́n ń tà wá sí. Ẹ̀yin èèyàn wa, ẹ̀ mà gbọ́. À ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún yín wípé gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí, more than 60% àwọn tó wà níjọba Tinubu yìí pátápátá, gbogbo wọn, bí ká lè mọ̀ yí pé Nigeria is fake. More than 60% àwọn tó wà níjọba Tinubu yìí, gbogbo wa pátápátá tí a ní àìdí àlámọ̀ wípé ní ayé Ọbásanjọ́ nínú Ribadu ló ti sọ pé òun fẹ́ gbé lọ sí EFCC. Nuhu Ribadu ìgbà náà lọ́hùn-ún, tọ́lọ́run fún ní agbára tó ṣiṣẹ́ èrè takuntakun tí ó gba àgbáyé dẹ̀ gbọ́. Òun náà tó wà níjọba Tinubu sí, ó tún bá àwọn tó fẹ́ gbé lọ sí EFCC gbà yẹn, ó bá wọn jẹ, ó bá wọn mú, ó bá wọn ṣe ìjọba. Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ rí, where is the credibility of Nigeria government? Where is the credibility of those who are leaders in Nigeria? Nigeria is being governed by criminals. And then sọ pé tọ́lúwa ṣe dá àwọn ọmọ Yorùbá akọjá gbogbo level nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ wa yìí. Wọ́n tún wá ń sìn wọ́n ní orí láyà, wọ́n wá sí Kwara, wọ́n pa àwọn èèyàn lójoojúmọ́. Àárí àwọn èèyàn rárá láti wá fight back. Ilé ẹ̀ la dẹ̀ ń sọ fún yín pé kí ni ẹ̀ṣẹ̀ tí olóyè Sunday Ìgbòho ṣẹ̀? Ṣùgbọ́n mo wà nípàdé kan ní àṣálẹ́ yìí, kó nílé gbọ́, kó lóko dẹ̀ gbọ́, kò sí anybody tó ń wá bàbá Sunday Ìgbòho mọ́. Ẹ gbọ́ mi dáadáa. Bàbá wa Akíntóyè náà ṣì máa ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀ fún wa, nítorí pé àwọn tó wà ní ìjọba, wọ́n ní kò sẹ́ni tó wá wà, wọ́n ní àwa là ń rò bẹ́ẹ̀, torí pé ẹni tó ń gbẹ̀mí ẹ ti lọ.
Hallelujah o.
Nítorí pé Ọlọ́run ò fún ṣe. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn, kò síbi tí statement kankan ti wà wípé wọ́n ń wá Sunday Igboho. Is as free as you and me within Nigeria of today.
Bẹ́ẹ̀ ló máa rí. Láṣẹ Èdùmàrè.
Wọ́n ní ẹ jẹ́ ká kó ìbẹ̀rù yẹn kúrò láyà. Wọ́n ní kí bàbá kó rìn, kó yan fandafanda bó ti fẹ́, ṣùgbọ́n kó má fara lẹ̀, nítorí ẹ̀kúnlẹ̀ náà ni ọ̀tá wà, ilé dẹ̀ ni àṣẹ ní gbé. Wọn láyé sọ fún ẹ̀yin ọmọ Yorùbá, èrè wo ló wà tá à ń jẹ Nàìjíríà tó fi di wípé ẹran orí mọ́ ìyà tó fi ń jẹ wá? Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá òun náà fi ń ṣe ọ̀rọ̀.
Àjèrè kankan bẹ́ẹ̀ o.
Àwọn criminal kan wá ń kóra wọn jọ for over 21 years. Àwọn náà ni wọ́n wà ń bẹ̀ lánàá, àwọn náà wà ń bẹ̀ níjẹta, àwọn náà wà ń bẹ̀ lónìí. Ìdẹ̀ ronú wípé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹrú àti ọ̀tẹ̀rú ní ìjọba tó ń lọ Nàìjíríà. We are being sold into internal slavery by those who are chosen by those that have chosen them. Àwọn wọ̀nyí fi wọ́n fún wọn ní ìlú òyìnbó, gbogbo nǹkan tí ó jẹ́ kọ́mọ́ tó jẹ́ ọ̀rọ̀ gbogbo pátá náà pílé wọn lọ́wọ́. Àwọn inú àwọn á ń dùn bí ẹni pé wọ́n wà ní inú ayé lọ́lá ìmọ̀ yìí pé wọ́n ń fi àtúbọ̀tán wọn ráre fún ọjọ́ iwájú, torí ọmọ wọn máa jẹ́ inú ìyà yìí, ìran wọn máa jẹ́ inú ìyà yìí, inú ọ̀pọ̀lọpọ̀ wọn gan wọ́n bá parí 20 years, 20 years àtàlà yìí, wọ́n torí ọlá ní sí wọn lọ́wọ́lọ́wọ́, nítorí ìgbésẹ̀ pé wọ́n pa ìran yìí run láìṣẹ̀ láìrò. Òun la ṣe ń bẹ̀ wípé ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ṣó ní ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí yan bọ́ọ̀bù lù wá ká tó pèpèsè pé ká gbára wa kúrò nínú ìgbèkùn tí Nàìjíríà fi wá sí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? Ẹ jẹ́ ká lajú, ẹ jẹ́ ká ríran. Kò sí nǹkan tó ń bà á lẹ́rù, torí pé tí a bá fi ọwọ́ sowọ́pọ̀, ta ni Fúlàní tó wá ń lé wa kúrò lórí ilẹ̀ wa? Ó sì Ọ̀ṣun àti Ọ̀yọ́ State wọn safe mọ́, torí àwọn táwọn sọ̀rọ̀ wọ̀nyí, they are moving en masse. Wọ́n ní wọ́n ti gba over 12 local government sí ní Kwara, adẹ̀ ń wòran.
Orí ìkọkànlá ló wà lénìí.
Tọ́ ó kí bàbá wa ọba tuntun nílùú Ìbàdàn, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀ o, ìrùkẹ̀rẹ̀ apẹ́ lọ́wọ́ adé, ìrùkẹ̀rẹ̀ apẹ́ lọ́wọ́ adé ọ̀kìnní.
Àmín àṣẹ. Àmín àṣẹ Èdùmàrè.
Ẹ̀yin bàbá wa, ọwọ́ yín la wà, nítorí tó bá pa ilẹ̀ Yorùbá run, àwọn wo la fẹ́ ṣe ọba lé lórí? Bàbá wa, wọ́n dẹ̀ ní pé ilé la ti ń kó ẹ̀ṣọ́ lọ sòde. Àwọn òyìnbó dẹ̀ sọ̀rọ̀ kan, wọ́n ní kíni? Wọ́n ní blood is thicker than water. Wọ́n ní tiwantiwa ó yàtọ̀ sí tèmi tèmi. Ilẹ̀ Yorùbá ti yín ni. Tí Yorùbá bá lòun ní ògo tó ilẹ̀ Yorùbá ní gbogbo àgbáyé lónìí, ẹni kan tú dànù. China tí gbogbo àgbáyé ń pọ́nlé lónìí, wọn ní ògo tílẹ̀ Yorùbá ní. Amẹ́ríkà tó gba àgbáyé ń pọ́nlé lónìí, wọn ní ògo tí Yorùbá ní. Oore ọ̀fẹ́ tí àṣírí gbogbo àwọn nǹkan fi tú sí ìgboro òun ni wípé nígbà tó lọ́run rí pé wọ́n ti tẹ ògo yẹn mọ́lẹ̀ fún ọjọ́ pípẹ́, ó wá fi oore ọ̀fẹ́, ó fi gbé íńtánẹ́ẹ̀tì, ó fi gbé síta láti jẹ́ kí ọ̀nà míì tí gbogbo nǹkan tó ń dọ́ bò lọ́jọ́ wípé àti several several hundreds of years, ó wá tó gbà sísá pé àwọn wọ̀nyí, ògo tèmi ní àgbáyé lélẹ́yìí. Níbo lẹ́rìn sí tí ẹ̀rọ ọmọ Yorùbá tó jẹ́ pé àwọn ni wọ́n wà ní iwájú tí wọ́n tó ń dábìrà? Níbo ni wọ́n ti máa rán àwọn South Africans? Wọ́n ní the case in Nigeria needs special observation and special study, pé kí ni àwọn wọ̀nyí fi ṣe ọpọlọ, kí náà fi ṣe ilé ayé tó jẹ́ pé ibi tán bá wà ní ògo ń tàn káàkiri àgbáyé. Wọ́n jẹ́ sọ̀rọ̀ Nàìjíríà, ta náà ń rí fàásì? Àwa Yorùbá náà rí fàásì, torí àwa Fúlàní wo ló wà lábúlé diaspora? Wọ́n wá fi orúkọ Nàìjíríà, wọ́n wá fi ògo Yorùbá mọ́lẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ káwa náà jí. Àwọn kan wá lo sentiment ẹ àti wọnú ara wa. Ṣé ẹ wọnú ara yín ní àwọn Ìgbò tó kọ́ fẹ́ gba ilẹ̀ yín, tó ń sọ pé àwọn tó ní Ilé Ifẹ̀? Ẹ wọnú ara yín ní àwọn Fúlàní wá ń pa yín. Àwọn ọba wa tún wá invite irú àwọn Sultan of Sokoto, wọn á máa tún wá sílẹ̀ wa. Wọ́n fàṣẹ sílẹ̀yìn ni pé àmọ́ nǹkan kan pọ́jẹ̀ ní wà náà. Ẹ̀yin ọba wa, ẹ gbadé tán, ẹ forí lé Sokoto, ẹ lọ ń forí balẹ̀ fún ọba Sokoto. Kí ni ìtumọ̀ ẹ̀? Yẹn ni pé ní abẹ́ Nàìjíríà tí aláwa àti ọmọ Yorùbá, Abẹ́ Sultan of Sokoto lẹ́wà, yẹn ni pé ẹrú ni wá. Ẹ̀yin dẹ̀ ni ọba aládé tí gbogbo àgbáyé mọ̀, torí Sultanate belongs to the Islamic world.
Ọba onískáàfù ní tiwọn bíi tèmi.
Sultanate belongs to the Islamic world. Ibi tí ilé ayé ti bẹ̀rẹ̀ rèé tó ló wá gbé adé sí, tí gbogbo àgbáyé ń wárí fún. Wọ́n lọ àlùmọ̀kọ́rọ́ yìí. Ẹ̀yin ọba ayé òde òní ló yẹ kẹ́ gbé ìgbésẹ̀ láti fi Yorùbá sí ipò tí Yorùbá wà ní àgbáyé. Ẹ̀yin ló yẹ kẹ́ gbé ìgbésẹ̀ láti fi ọmọ Yorùbá pé àwa ni iyọ̀ ayé, àwa ni Olúwa fi ìmọ́lẹ̀ gbogbo àgbáyé fún, àwa ni the super power of the black race. Wọ́n wá fi Nàìjíríà, wọ́n fi tẹ ògo wa mọ́lẹ̀. Ẹ jẹ́ ká dára wa kúrò, ká wá lọ gbé ìgbésẹ̀ tó lọ fẹ́ ká gbé láti gba ojú àgbáyé là. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, wọ́n fi owó bribe wọn. Gbogbo ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, wọ́n individualize ẹ̀, wọ́n personalize ẹ̀ pé ẹ kàkà kó jẹ́ pé ìgboro ló máa ní ọ̀rọ̀, wọ́n gbé lé àwọn kọ̀ọ̀kan lọ́wọ́ gẹ́gẹ́ bí pé àwọn ló ní, tó yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n wá lọ àwọn wọ̀nyí láti máa tẹ̀ wá mọ́lẹ̀ bàṣubàṣu bí ẹni pé àjẹ́ nǹkan kan. Yẹ kó rí bẹ́ẹ̀ o.
Ògbénu omi ríran ń tẹ́já, ògbólógbò egúngún ní dún tàbàntàbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ni, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, ká ṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ ọmọ àmúbọ̀ aya ní tiẹ̀ ni, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú abólórí bẹ̀rí abániyẹ̀ràwọ̀ ẹni wò aníkúlápó àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tìlẹ̀ tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.
Ó máa ń dùn mí gan. Ẹ máa sọ wípé ẹ ò fẹ́ kú, a dẹ̀ ń kú díẹ̀díẹ̀, wọ́n ń pa wá síra. Ìwọ tó ti mí gan báyìí, wọ́n ti pa ẹ́ sára. Ẹ mọ́ yẹ lómi tó yẹ pé àìsàn tó wà lára ẹ̀ kì í ṣe kékeré. Nígbà tó o bá nífọ̀kànbalẹ̀, nítorí wípé nǹkan tẹ́lẹ̀dùmarè dá fún wa lórí ilẹ̀ yẹn, àwọn kan ló ń kó, àwọn kan ló ni wọ́n ń kó, ni wọ́n fi ń sararin di nǹkan tó yẹ kó máa wúlò fún àwa ìran Yorùbá. Bẹ́lẹ́dùmarè ṣe kẹ́ wa tó, àwa ẹ̀yin la máa dìde, la máa jà fúnra wa. Mo máa ń sọ, ó dìgbà tí nǹkan ńlá kan bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Tí nǹkan ńlá kan ò bá ṣẹlẹ̀, irú nǹkan tó ṣẹlẹ̀ yìí ó máa máa ṣẹlẹ̀ lọ bẹ́ẹ̀ ni. Àwọn ìran Yorùbá sì ń sùn. Bóyá wọ́n máa jí tí tó bá di 50 years coming, bóyá wọ́n á jí, because àwọn people yìí, wọ́n reduce population ìran Yorùbá díẹ̀díẹ̀. Ẹ mọye ìran Yorùbá tó ń pa ní èdè ní ṣèbílẹ̀ tẹ́ gbọ́ yẹn ni tí wọ́n gbé síta. Àìmọye àwọn tó ń pa tá àti ẹ̀ gbọ́ rárá. Wọ́n fi style style, wọ́n fi ń reduce the population wa díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀. A dẹ̀ lajú kalẹ̀, gbogbo ẹ̀ dẹ̀ ń bàjẹ́ wẹ́. Elédùmarè.
Ọlọ́run á ṣàánú wa.
Ah, kò sọ́lọ́run tó fẹ́ ṣàánú wa, ìyá mi. Ọlọ́run kankan ò ní. Ó ti fún wa lọ́pọlọ.
Àfi ká ṣàánú ara wa.
Ọlọ́run ti fún wa lọ́pọlọ. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá láti ibi tó wà kó wá ràn wá lọ́wọ́. Tó bá yẹ pé Ọlọ́run máa ràn wá lọ́wọ́ ni, àwọn tó ń pa yẹn, Ọlọ́run ò ní lajú sílẹ̀ kan pa wọ́n láíláí. Àwa la máa lu ọpọlọ, la máa dìde, ṣe ti understand? La máa jà fúnra wa. Tá a bá sì ń dákẹ́ báyìí náà, wọ́n máa máa pa wá lọ ni. Tá a bá lọ ń dúró de pé àwọn ọba kan ló fẹ́ sọ̀rọ̀, àwọn ọba kankan ò lè sọ̀rọ̀. Tẹ́ bá ń dúró de pé àwọn gómìnà kan, àwọn president kan ló fẹ́ sọ̀rọ̀, kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀. Ẹ̀yin lẹ máa dìde fúnra yín. Bóyá ìgbà tán bá pa half of Yorùbá people, tán bá fẹ́ pa ìlàjì wọn tán, bóyá gbà yẹn, bóyá wọ́n á sọjí. Ìyá mi, ẹ jẹ́ kí n jù ú sí padà. Ẹ ṣé gan.
Ẹ ṣé, mo dúpẹ́, brọ́dà mi òòṣà ńlá irúnmọlẹ̀. Ọlọ́run á kúkú ṣá ó tọ́ ni a sọ nígbà program tá a ṣe last wípé ṣebí Ọlọ́run ó fún wa ní ojú, ó fún wa létí, ó fún wa lọ́pọlọ, làákàyè wa ṣí, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Kódà àwọn ẹranko inú igbó, tó bá ṣe sùn àbí tó bá gbọ́ pà, wọ́n á sáré. So ó mì pé wọ́n ní làákàyè nìyẹn. Ká má tí ì wá sọ pé àwọn èèyàn, ìgbà wo ló fẹ́ pa wá dì tí a fi máa sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni, Kwara, Kwara ni, kì í ṣe Ìlọrin. Kwara, Kwara South bẹ́ẹ̀ ni gbogbo wàhálà yẹn ló wà. Kwara yàtọ̀ sí ìlú Ìlọrin. Bẹ́ẹ̀ ni, a mọ̀ bẹ́ẹ̀. Inú Kwara náà ní Ìlọrin wà, ibi capital náà ní Ìlọrin. Ìlọrin dẹ̀ lọ́mọ Yorùbá wà dáadáa, àwọn Ògbónà. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kí ni ká ti gbọ́? Ilẹ̀ Yorùbá ṣáà ní Kwara, àbí kì í ṣe ilẹ̀ Yorùbá?
Olóòtú,
Mo ń gbọ́ bàbá mi.
Ẹ má dènà pẹnu jù. Kò sí bá a ṣe ní gbọ́, kò sí bá a ṣe ní gbọ́. Ṣẹ́ ń gbọ́ ṣan láàrin ajé ló mú ní pẹ́kọrọ. A ti pariwo, a ti pariwo, a ti dàbọ̀. Ẹ jáwọ́, ẹ padà lẹ́yìn àwọn ará bí ẹ̀yin ará Kwara, ẹ̀yin ará Ìlọrin. Ṣé ẹ rí, not until táwọn people bá tó come back to their senses wípé ah, ọmọ Oòduà mà làwọn, tí wọn bá tí accept pé ọmọ Oòduà ni wọn, tó sì ń sọ pé Ìlọrin kan ó súnmọ́ Kwara, ó súnmọ́ Ìlọrin, ó súnmọ́ Kwara, ó súnmọ́ àlùjọ náà kan. Ẹ wo, a lè dábọ́n tó ń fèsì yẹn o. Òótọ́ ọ̀rọ̀ bí sọkúsọ ni. Kò sí bá a ṣe ní gbọ́, kọ́lọ̀ má jà gbọ́gbọ́kúgbọ́. Ó ní a máa sọ fáwọn ará bí kọ́ padà wálé. Tí wọn ò bá padà wálé, ẹ wò, kò sẹ́ni tó máa dìde sọ̀rọ̀ wọn bẹ̀ yẹn. Ṣé bọ́lá wọn ní Kùránì, àwọn lè rọ òjò kójò kó. Kí ló dé tí wọn lo Àlùkùránì wọn láti fi dojú ìjà kọ àwọn agbénipa, àwọn Fúlàní yìí? Kí ló dé? Ẹ wò, kán yé tanra wọn jẹ mọ́, kán padà wálé, kán padà wálé. Ọmọ Oòduà ni wọ́n. Orílẹ̀-èdè Yorùbá ní Kwara, Ìlọrin, nǹkan kan ló wà. Kò súnmọ́ Sókótó, kò súnmọ́ Kánò kankan. Orílẹ̀-èdè Yorùbá ni. Tí wọ́n bá padà wálé, wọ́n máa mú ìyá wọn lójú pálí ni o. Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀.
Ọlọ́run má fìyà jẹ wá.
Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá mi, àwa tó kù ò lè káwọ́ gbénú. A lè ní kò kàn wọ́n, kò kàn wá, kò kàn wá, kọ́ máa dá sẹ̀ríà fún àwọn ọmọ ìyá wa. Òun náà ló ṣe jẹ́ wípé gbogbo wa ó jẹ́ ká dìde. Ṣé bí nǹkan ṣe ń lọ nílẹ̀ Yorùbá yìí, ṣó dáa, ṣó bójúmu, ṣó sunwọ̀n, ṣó sunwọ̀n? Brọ́dà mi kan sọ mí, wọ́n léèyàn 15, wọ́n léèyàn 15 ni wọ́n pa. Òkè Ọdẹ dẹ̀ ni, kì í ṣòkè Ìdàn. Òkè Ọ̀dàn tèmi sọ, wọ́n ní Òkè Ọdẹ ni o. Kò
Bẹ́ẹ̀ bá bí ọmọ nú ọmọ òkókó pé ṣó dáa, ọmọ òkókó á sọ fún yín ní tó ń go through ní orílẹ̀-èdè Yorùbá. Wọ́n á sọ fún yín pé, "Ah, ah, how I wish I wasn't born on this planet. How I wish I'm not born in this country." Ní tó máa sọ fún yín nìyẹn, torí pé kí ni? Ìyà ń jẹ àwọn èèyàn, wọ́n ń mu ìyà, wọ́n ń jẹ ìyà lójú pálí gidi gan, lójú dọ́sìn ni wọ́n ń jẹ ìyà. Bẹ́ẹ̀ bá bí ìkókó, ìkókó á ní pé kò dáa pàápàá bẹ́ẹ̀ bọ́n ṣe ń fìyà jẹ àwọn èèyàn wa, ní tó burú jáì ni. So òun la ṣe ń lọgun, la ṣe ń pariwo tọ́tọ́tọ́tọ́, la ṣe ń pariwo tọ́tọ́tọ́tọ́tọ́tọ́
Ẹ má ṣó ẹ jọ̀ọ́, kò ṣeé máa
Ẹ jẹ́ ká play video. Mo ti ṣe ní in a way, wọ́n máa gbóhùn, wọ́n dẹ̀ máa rí nǹkan tó ń ṣẹlẹ̀.
Ok, ẹ jẹ́ ká rí yẹn kọ́ lè rí. Ẹ má ṣó òbí ẹlẹ́jẹ̀ wá, ẹ jọ̀ọ́. Ó yá, ẹ bá gbé sókè, ẹ jẹ́ ká rí fídíò náà, ẹ jẹ́ ká rí fídíò.
Gbàbọ̀dẹ̀ fún ara àwọn Miyetti Allah rẹ̀ nìkan kan. Àwọn security tán tó wá náà tó pa yìí, ara àwọn Miyetti Allah o. Àwọn olórí tán láwọn kó èké fún àrí wọn o. Àwọn èèyàn wa náà pa lọ́wọ́ lókè ọdẹ yìí o. Gbogbo ọmọ West ló ti pa yìí, bọ̀dá sáyẹ̀dì àbàyàn, gbogbo èèyàn náà ti pa yìí, baálé ọgbà yìí o. Olówó ńlá wọn ti pa gbogbo èèyàn rí o, wọ́n ti pa gbogbo ẹ̀wọ̀n. Àwọn Miyetti Allah náà wá ṣiṣẹ́ yìí o. Àwọn Miyetti Allah náà wá ṣiṣẹ́ yìí o. Àwọn bò àwọn Miyetti Allah ni o, àwọn Miyetti Allah ló ṣiṣẹ́ yìí o. Àrí Miyetti Allah dì sí àwọn tí ẹ ká jẹ́ ká mú wá ká pa wọ́n, á pa wọ́n bí tá a bá ti rí wọn ni. Á kó bàbá Miyetti Allah, Miyetti Allah àrí wọn, á pa àwọn èèyàn wa kalẹ̀.
Ẹ ti gbọ́ báyìí, ńgbà tí wọ́n sọ wípé wọ́n ń ṣe ojo, wọ́n ń ṣòro nílùú Yorùbá, tó wá ní governor ọbẹ̀ lọ pé Miyetti Allah kó wá máa ṣọ́ wọn. Òun ló ń sọ yẹn, máa gbọ́nu fídíò yẹn. Wọ́n ní àwọn Miyetti Allah ló ṣiṣẹ́ yìí o. Ṣé wọn kì í ṣe ara wọn náà? Tí báwo ló ṣe jẹ́ pé Miyetti Allah ló máa fi ṣọ́ ńgbà tí wọ́n ní àwọn ọlọ́dẹ ibi tó sọ yẹn, Òkè ọ̀rọ̀ kí ló ṣe ń pè lọ́sọ̀bẹ̀ kíní kan ọdẹ lọ́pẹ́ o, ibẹ̀ yẹn o, Òkè Ọdẹ ni wọ́n pè o. Omi ń pè ọ̀wọ́n ọlọ́dẹ kún bẹ̀, omi ń pè igbó kìjikìji ó wà ní around yẹn. Wọ́n ní kò jìnnà sí baba ńlá tí wọ́n fẹ́ fi ṣe Sambisa Forest 2. Ẹ wá wòran, ẹ wo àwọn èèyàn tó pa sílẹ̀ yẹn. Wọ́n ní 15 lọ́wọ́ èèyàn tó pa síbẹ̀. Àti ìrèyàn kankan. Èmi ò tí ì gbọ́ kí governor sọ̀rọ̀, mi ò dẹ̀ kí gbọ́ kí president sọ̀rọ̀. Kí ló ń ṣẹlẹ̀? Kì í ṣe alákọ̀ọ́kọ́ leléyìí. A ti kà á, ti lose count, ó ti over 200 tí wọ́n ti pa less than 3 months ní Kwara.
Sáwọn ẹbí governor ṣọ́ ń gbé ní state yẹn ni? Sáwọn ẹbí ẹ̀ ń gbé state yẹn? Ẹ jẹ́ ká bára wa sòótọ́.
Kwara.
Sáwọn ẹbí ti governor ṣọ́ ń gbé ní state yẹn débi tó fẹ́ protect wọn nígbà tó ní kó ń pa àwọn èèyàn, tó tún lọ há bọ̀, ó tún lọ há ìbọn lé àwọn ẹbí àwọn tó ń pààyàn, ó tún lọ há ìbọn lé wọn lọ́wọ́ kó máa tún máa pa wọ́n lọ síwájú.
Máfíà ti kò yí. Tó ń pààyàn lọ́wọ́. Ẹ ṣé bàbá mi.
Ẹ olóòtú, ṣé báwo ló ṣe jọ létí yín ẹ? Ah.
Màá fi àsìkò yìí máa fi pe bàbá màmá wa, àṣeyọrí ọmọ Yorùbá. Kí ló ṣe rí lójú yín? Ṣó jẹ́ kọ́rọ̀ máa lọ báyìí? Ṣó jẹ́ kó máa lọ báyìí? Ẹ bá gbóhùn sókè.
Ẹ ṣé olóòtú. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Mo kí gbogbo wa gẹ́gẹ́ bí àkókò bí gbogbo ibi tí gbogbo wa bá gbé wà lọ́wọ́lọ́wọ́. Mo dẹ̀ gbàdúrà pé lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ mà ní fojú yín rí bí o.
Àmín.
Lágbára Ọlọ́run, àtẹ̀yin tẹ́ ẹ tún sì máa wo ètò yìí, ẹ ní fojú yín rí bí.
Ọlọ́run.
Ẹ wá dákun torí Ọlọ́run, ẹ bá wa like, ẹ bá wa love, ẹ bá wa tẹ̀ ẹ́ pín kárí gbogbo ayé.
Àmín àṣẹ o.
Ọwọ́ tẹ́ ẹ fi ń bá wa pín yẹn, ẹ ní fi gbókùú ọmọ yín sùn.
Àmín o Ọlọ́run.
Àmín àṣẹ o.
Olóòtú,
Má.
ó jẹ́ nǹkan tó ká èèyàn lára, ó burú jáì. Kò ń ṣe ìròyìn tó yẹ kí èèyàn máa gbé lẹ́nu sọ, ṣùgbọ́n a gbọ́dọ̀ jẹ́ kí àwọn èèyàn wa gbọ́, kán mọ nǹkan tó ń ṣẹlẹ̀, torí gbogbo ìgbà tá a ti ń bẹ̀rẹ̀ nǹkan yìí, wọn àwọn ọ̀pọ̀lọpọ̀ ń wò wá gẹ́gẹ́ bí aláṣejù.
Nǹkan tó ń ṣẹlẹ̀.
Ṣùgbọ́n nígbà tí ẹlòmíì bá ń rí, tí wọ́n bá ń gbọ́, tí wọ́n ń wò pé "Ah, iṣu atẹnumọ́rọ̀ kò jóná,"
Jóná.
Ìjóná.
Tí wọ́n rí pé à ń sọ, à ń sọ, à ń sọ, gẹ́gẹ́ bí àwọn Yorùbá ṣe ní tí alágbẹ̀dẹ bá ń lurin lójú kan, ó ní ohun tó fẹ́ mú jáde. Mo mọ̀ pé iye gbogbo wọn náà á ṣí. Lẹ́nìí nígbà tí mo rí, mo wà ní ibì kan ni mo rí kinní yẹn bí wọ́n ṣe send ẹ̀ sí mi, mo ní ah, ara mi gbọ̀n, òtútù abiyamọ mú mi nígbà tí mo rí gbogbo àwọn ẹni ẹlẹ́ni, àwọn ọba ilé. Ó yá, àwọn èèyàn yìí gbàgbé wípé ọmọ àwọn obìnrin kan ni wọ́n ń pa.
Obìnrin wà nínú wọn.
Ọmọ àwọn obìnrin kan ni wọ́n ń pa yìí. Ọkọ àwọn obìnrin kan ni wọ́n ń pa yìí. Ìyàwó àwọn ọkùnrin kan ni wọ́n pa kalẹ̀ yìí. Ah, tí kì í bá ṣe pé wọ́n jẹ́ ọ̀dájú ayé àti ọ̀run, ìka èèyàn, èèyàn kan dédé máa pààyàn gẹ́gẹ́ bí olóòtú ṣe sọ pé à ń pa wọ́n, kì í ṣe bí ẹran, bí eṣinṣin ní ìpakúpa, tí a dẹ̀ ní, tí ìlú yìí dẹ̀ ní governor, nílùú tó ní ọba tó ní ìjòyè, irú ọba wọn tó ní kí lẹ ti ń pe orúkọ ọba wọn, ṣé bí kò sùn ṣá, ṣé bí wọ́n ń gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, wọ́n dẹ̀ ń rí i.
Sultana Sokoto.
Ló wá fi wá yẹ kí àwọn Yorùbá tó wà níbẹ̀ yẹn, tí wọ́n ti kó lẹ́rú ọpọlọ, tí wọ́n ti fi ẹ̀sìn báyé wọn jẹ́, ló wá yẹ kí wọ́n wá rorí wọn láròkalẹ̀ pé ha, nígbà tí àwọn kinní burúkú yìí dé, wọn ò béèrè pé ọmọ bo ni ẹ o, wọn ò béèrè pẹ̀lú ẹ̀sìn wo ló ń sìn o. Ká ní bóyá wọ́n wá ń pa Kìrìsìtẹ́nì, wọ́n ń fi mùsùlùmí kalẹ̀, wọ́n ń pa oníṣẹ̀ṣe, wọ́n fi kalẹ̀.
Ìyá ọlọ́sùn ni wọ́n máa lé mú.
Kò sí yẹn ń bẹ̀. Wọ́n gbogbo yín, gbogbo wọn báyìí ni tọ́ bá ti bá nínú ìlú yẹn báyìí, Wọ́n máa pa wọ́n dà lẹ́lẹ́ ni.
Pípa ni.
Ìyẹn ló fi wá yẹ kí àwa àwọn Yorùbá ẹgbẹ́ wa tó wà ńbẹ̀ yẹn wá jókòó kan yára wọn lọ́pọlọ pé àwọn kinní yìí ní nǹkan kan tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ àwọn ni, kò sì sí nǹkan méjì jọrọ ilẹ̀ yìí lọ ni wọ́n torí ẹ̀ ń ṣorí burúkú tí wọ́n ń ṣe yìí.
Tó bá wá yá ní ìsìn táwọn kìíní àwọn àfáà ìbá bọ́ síta, wọ́n á máa sọ̀rọ̀ bí ìgbà tábà pé ọwọ́ tiwọn gangan ni kọ́kọ́rọ́ àlùjọ náà wà. Àwọn ni wọ́n ní kọ́kọ́rọ́ ilé iná lọ́wọ́. Ẹ wá rí nǹkan kan ṣe tíra yẹn, ẹ̀ rí lò fáwọn ará bíi tí wọ́n ń pa yín nípakúpa yìí. Ó yọ̀ bá tiẹ̀ sí fámìlì yín, kò tiẹ̀ sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe tí ò ní sáwọn èèyàn yín nínú àwọn èèyàn tó ń pa yìí tó wá jẹ́ nǹkan kan ṣoṣo lórí ọrọ̀ ayé ilẹ̀ tí wọ́n fẹjú mọ́, àlùmọ́ọ́nì tó fẹjú mọ́ yìí, ẹ dẹ̀ wá kọtí ikún sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Kò sí. Kò sí.
Ìyá mi, àwọn oníṣẹ̀ṣe náà máa ń lé mú ìyá ọlọ́sùn, àwọn náà máa lé mú kiri ìgboro, owó kiri kan náà máa lé kiri ìgboro. Ìyà tó ń jẹ wọ́n rè.
Mo ní mò ń sọ fún ẹni yẹn nígbà tí ìyẹn ń sọ fún mi pé àfi ká gbàdúrà, bí mo ṣe fi hàn àwọn ẹni yẹn níbi tí mo gbé jókòó, mo wá fi hàn, mo ní ẹ wo ohun táwọn Fúlàní yìí tún ṣe fọ́mọ Yorùbá. Mo ní ṣó yẹ kó rí báyìí? Ìyẹn wá dáhùn pàdúrà ní ká tẹra mọ́. Mo ní mistake tá à ń ṣe gangan gan rèé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúrà kan wà tá a máa gbà tọ́lọ́run ò ní gbọ́, kì í ṣe kọ́lọ́run ò gbọ́, kò ní gbà ni. Torí pé tá ẹ bá ń gbọ́, òun náà ló sọ pé tá a bá ń gbàdúrà, ó ní ká máa gbé ìgbésẹ̀. Nígbà tá a bá wá ń gbàdúrà, tá a wá gbé ìgbésẹ̀, tá a wá fojú ṣe tó yẹ ká ṣe sílẹ̀, tá a wá ń wòran, tá a wá náà ń gbàdúrà, ẹ gbọ́, àdúrà rúwo nìyẹn? Ṣùgbọ́n tá a bá gbàdúrà, tá a gbé ìgbésẹ̀, ó di dandan ká tètè débi tá a gbé ń lọ.
Bẹ́ẹ̀ni.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣàánú wa. Ìgbésẹ̀ tá a máa gbé tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá fi máa tètè lójú kọ́kọ́, Ọlọ́run á fẹsẹ̀ wa lébẹ̀. Èmi ń sọ lójoojúmọ́ pé ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, tó máa mi Nàìjíríà jìgì, tó máa gbólògbòlògbò, tó máa fàya, tó máa bi Nàìjíríà ṣubú, tí Yorùbá Nation fi máa ráyè jáde pẹ̀lú ìrọ̀rùn, Ọlọ́run á jẹ́ kó ṣẹlẹ̀ ní kíákíá, ní wéréwéré.
Àmín Ọlọ́run.
Àmín àṣẹ.
Agbára Ọlọ́run. Ẹ̀ ń wọ́n ń pa àwọn èèyàn bíi ẹran báyìí, wọ́n ń pa wọ́n bí eṣinṣin báyìí, ẹ dẹ̀ tún sì ń súré 2027.
Àmín àṣẹ Elédùmarè.
Ẹ jọ, nígbà tí wọ́n bá nísìnyí nínú gbogbo local government tí wọ́n ní, ìkọkànlá ni wọ́n ní wọ́n tún wọ̀ yìí. Ṣé nígbà tí wọ́n bá wá ti téèyàn bá tiẹ̀ bó ti wà nǹkan tiẹ̀ wà á pọ̀ bí ẹran búsú tó, nígbà tí local government 11 bá ti kúrò nínú nǹkan, ẹ jọ, kí ló tún kù lẹ̀?
Mélòó ló kù?
Èmi kàn bá wọn dámọ̀ràn wípé gbogbo àwọn ọmọ Yorùbá tó bá wà níbẹ̀ yẹn, Nínú 16, wọ́n ti wọ 11, kán pàtẹ́wọ́ fúnra wọn.
Nínú 16, nínú 16.
Wọ́n ti fi Kùránù gba ìṣẹ̀ṣe lọ lọ́wọ́ wọn ní Kwara yẹn.
Tí wọ́n bá wá jókòó, gẹ́gẹ́ bí bàbá mi ṣe sọ pé tí wọ́n bá rorí wọn wò tán mọ̀ pọ̀ ọmọ Yorùbá làwọn, wọ́n á padà sílé, wọ́n á tún tà tẹ̀, nítorí láyé àtijọ́ wọ́n ní tí a bá gbé ẹrù, tí ẹrù bá kọ òkè tó bá kọlẹ̀, ó níbi tá à ń gbé kà.
Ó níbi tá à ń gbé
Bẹ́ẹ̀ni.
Ṣé
Táwọn náà bá wá béèrè ibi tó ń gbé e kà yẹn, kí wọ́n wá gbé kà, kọ́lọ́hún wá ṣèyanu nínú ayé wọn. Ṣùgbọ́n láì gbé ìgbésẹ̀, kò sádùúrà tí wọ́n lè gbà, kò sí nǹkan tó fẹ́ tibẹ̀ jáde. Torí Bíbélì náà sọ láwọn èèyàn mi ṣí, ó ní wọ́n béèrè, wọn ò rí gbà, torí tí wọ́n ń ṣì béèrè.
Wọ́n ṣègbé torí pé wọn ò ní ìmọ̀.
Wọn ò rí ẹ̀. Nígbà tẹ́ bá ń béèrè, tẹ́ ẹ̀ gbégbèsè, kò sádùúrà, kò sí nǹkan kan tó fẹ́ yọ ńbẹ̀. Àdúrà wa gbà, ojú òní tiwa, Ọlọ́run á fún wa láṣeyọrí ṣe. Olóòtú, mo dúró ní ìná.
Àmín o. Ìyá aláṣeyọrí, ẹ ṣeun gan ìyá mi, ojú òní tì í. Ẹyẹ wò wọn ṣe bí òun náà là ń sọ ìṣe òun náà kì í ṣe ọ̀rọ̀ Muslim, kì í ṣọ̀rọ̀ Kùránì.
Àmín, àmín.
Kò sí nǹkan tó wà nínú Kùránì pé kó pààyàn. Àwọn tó dẹ̀ ń pa náà, ṣé ẹni tó wà lójú oorun ẹ́? Torí wọn ò ní lọ déédéé báyàn ní ọ̀sán gan. Wọ́n ní ọmọ òru là ń ṣèkà ni, pé wọn bá ṣe lọ́sàn-án gan kò ní fara re lọ. Òun lòun ará bíbá wọn gan lówó yẹn bá wí. Òru ló máa ń ṣe ọ̀wọ́n kínní.
Ẹ olóòtú, ẹ má bínú olóòtú, tó fi jẹ́ kí n pèdè wípé wọ́n ti fi Kùránù gba ìṣẹ̀ṣe lọ lọ́wọ́ wọn ní Kwara yẹn ni wípé à máa lo bàbá mi olóyè gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Ọmọ bíbí ilẹ̀ Oòduà òun ni olóyè Ìgbòho jẹ́. Ṣé nígbà tí Buhari tó rán àwọn apààyàn ẹgbẹ́ ẹ̀ láti lọ mú ẹ̀mí olóyè, láti gbẹ̀mí ẹ̀, tólóyè bá jẹ́ ẹni tó ń gbé Bíbélì káàkiri, tó ń gbé Kùránì káàkiri bẹ́ẹ̀, tí kìí ṣe pé ọmọ tá a bí tó tún tún rẹ̀ bí, ṣé n tá à ń wí la máa wí ni? Àwọn ará Ìlọrin, Kwara kọ̀ọ̀kan yẹn, wọ́n ti jẹ́ kán fi ẹ̀sìn yìí, wọ́n ti fi dọ̀nà wọn rú ni. Kì í ṣe pálù Kùránì kọ̀ọ̀kan tá a mẹ́nuba yẹn, wọ́n ti fi jẹ́ kán gba ìṣẹ̀ṣe kúrò lọ́wọ́ wọn ni.
Wọ́n ti fi gbà ìṣẹ̀ṣe ní orílẹ̀-èdè Yorùbá. Ẹ má wulẹ̀ jẹ́ ká dènà pẹ̀lú.
Bàbá mi Olúṣọlá, ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ kọ́ là ń sọ eléyìí. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ gidi, òun ni òòṣà ńlá ti sọ lẹ́ẹ̀kan yẹn, kì í ṣọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀. Ṣe rí olóyè, tí olóyè bá wà ní ojú oorun níjọ́ tí wọ́n wá, ó ṣeé ṣe ó yẹ pé nǹkan tí wọ́n ṣe, wọ́n á ṣe láṣegbé. Ṣó ti yé yín? Ẹni tí ò mọ̀ kéèyàn wá bá òun lé, ẹni tí ó wà lójú oorun tó yẹ pé láti ojú oorun bá dà bí ìbọn bí nǹkan kan ló máa dàbò lójú oorun, kò sí nǹkan kan tó lè ṣe. Bàbá mi, kì í dẹ́ ṣe gbogbo wa náà la máa gbé ìṣẹ̀ṣe dání. Èmi ní ìsinmi òun ṣe oníṣẹ̀ṣe, kọ́lọ́run ẹlẹ́dàá kó ṣàánú wa. Ṣó ti yé yín?
Àmì o, àṣẹ o.
Inú ibi tí wọ́n bí èmi sí, èyí tèmi gbàgbọ́ ni mò ń ṣe, èyí tẹ̀yin gbàgbọ́ lẹ́ ń ṣe. Kìrìsìtẹ́nì wà bẹ́ẹ̀, pàṣọrọ̀ religion bíbá yìí tí àwọn agbésùmọ̀mí yìí tí wọn ò bá máa lọ fẹ́ gbalẹ̀, ṣó ti yé yín, kò ní í sí pé wọ́n ń pààyàn níbẹ̀. Àwọn tí wọ́n dẹ̀ rí nǹkan tó wà nínú ilẹ̀, àwọn arógòdògo lọ tí wọ́n rí nǹkan tó wà nílẹ̀, àwọn ni wọ́n gbé àwọn lọ́kọ̀ wọn ìbọn fún àwọn agbésùmọ̀mí pé kọ́ lọ lé wọn kúrò níbẹ̀. Wọ́n ní nǹkan tó fẹ́ múnú ilẹ̀ yẹn. Kì í ṣọ̀rọ̀ religion lélẹ́yìí tá à ń sọ yìí.
Well, ọ̀rọ̀ religion
Kí Ọlọ́run ẹlẹ́dàá
a lè kókù nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn o, a lè kókù.
Ṣe rí ẹ, àní pé kí àwọn èèyàn, àní kí wọ́n má ṣe kó má dira, àní kẹ́ ẹ tó wá máa ké oríṣiríṣi sí ara kó má ké sí i. Ṣùgbọ́n sẹ́ tí nǹkan bá báyàn ní àti ojú oorun, kò sí nǹkan tó fẹ́ ké, kò sí nǹkan tó fẹ́ ṣe. Balógun tí wọ́n pa, Balógun Lukman tó pa, Balógun Lukman tó pa, oní tó ń dira gidi, tó ń ṣe oríṣiríṣi sí ara ẹ̀ ní jagunjagun ni wọ́n mú balẹ̀ o, òru ló lọ bá o. Kí Ọlọ́run ẹlẹ́dàá ọlọ́jọ́ èní kó má jẹ́ kí ọwọ́ ayé, ọfà ayé, kó má jẹ́ ó kàn wá, kó má jẹ́ ó bọ́mọ wa, kó má jẹ́ ó baya, kó má jẹ́ ó bọ́kọ wa.
Àmì àṣẹ Èdùmàrè. Àmì àṣẹ Èdùmàrè.
Ọlọ́run má mú wa.
Àmì àṣẹ.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kò ń sọ̀rọ̀ ẹ̀sìn. Ṣe rí tẹ̀sìn, á ní ká máa gbé kúrò ńbẹ̀ tá a bá ti ń discuss nǹkan báyìí. Kò hasn't got anything to do with religion. Bẹ́ẹ̀ náà lọ́wọ́ kan ṣe máa ń sọ pé ẹ mùsùlùmí ló ṣe kinní kan, ẹ mùsùlùmí ló ní Ìlọrin. That's not the point at all. The point is that àwọn Fúlàní yìí, they are not about religion. Wọ́n á sọ pé wọ́n fẹ́ islamize ní, wọ́n fẹ́ jẹ gbogbo ẹ̀. Kì í ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni wípé wọ́n ti rí nǹkan tó wà nínú ilẹ̀, wọ́n dẹ̀ fẹ́ gbà, wọ́n fẹ́ kó àwọn èèyàn tó fẹ́ kó yẹn. Wọ́n ready láti kó ìbọn fún àwọn tó máa kó ìbọn fún pé kó wọ́n kó máa pa anybody, kó dẹ̀ máa kó nǹkan tó bá rí ń bẹ̀. Inú igbó baba ńlá yẹn, wọ́n ti wà níbẹ̀ tí wọ́n kóra wọn jọ síbẹ̀.
Ìyá mi Ájíà, ẹ má bínú.
Mo ẹ bá ń gbóhùn sókè.
Ìyá, mo fowó àtọmọdín lẹ́nu, ẹ má bínú mà. Mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣé.
Nǹkan tí brọ́dà mi Olúṣọlá tí wọ́n ń try láti sọ ni pé tòótọ́ náà, anybody ló lè ṣe ẹ̀sìn tó bá wù ú. Yálà ó jẹ́ Muslim, ó jẹ́ Christian, ó jẹ́ oníṣẹ̀ṣe, nǹkan tó bá jẹ́ ọ̀nà tí ọkàn èèyàn ń lọ tó jẹ́yàn lọ́wọ́, èèyàn lè tọ́, fine. Ṣe rí
Ó dà, kí ló dé tó ṣe lọ ń bá àwọn oníṣẹ̀ṣe tó lọ ń lé wọn káàkiri ní Kwara?
Ní sùúrù.
Kí ló dé?
Ẹ ní sùúrù.
Tọ́rọ̀ ẹ̀sìn ò bá sí níbẹ̀.
Ẹ ní sùúrù sà. Ṣe rí, àwa Yorùbá ní nǹkan kan ti ṣe wá. Ẹ ti understand?
Nǹkan mẹ́wàá ṣe wá, kì í ṣe
Nǹkan tó dẹ̀ ṣe wá yẹn ni wípé nǹkan tó jẹ́ nǹkan tiwa yẹn gangan ló yẹ kán fi guide ilẹ̀.
Ìjọ wa lójú.
No, kì í ṣe pé kò ń jọ wá lójú. Ṣe rí, gbogbo nǹkan tó wà nínú ilẹ̀, ó ti wà láti ayé aláyé kan tó bí èmi àtẹ̀yìn làwọn nǹkan báyẹn ti wà. Ṣe wá rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní generation tiwa, ó ti ṣẹlẹ̀ ní generation kan náà kan tó bí wa. Ẹ máa rí pọ́n ní àwọn gbógun, àwọn kan wá bógun, wọn bára wọn jà, wọ́n fẹ́ gba kinní kan. Ó ṣáà ní nǹkan tí àwọn baba ńlá wa tí wọ́n fi guide ilẹ̀ yẹn. Kẹrẹ ni tó bá pe rẹ̀ lóníṣẹ̀ṣe, ṣe ti understand, tí wọ́n bá mú tí wọ́n pa ń pakúpa, kì í so oníṣẹ̀ṣe gidi, òun gan ti jẹ èèwọ̀.
Bóyá ó ti gbàbọ̀dè.
Ẹ ti understand? Òun gan ti gbàbọ̀dè, ó ti jẹ èèwọ̀ ni. Ó ní báwọn baba ńlá wa ṣe ń ṣe é. Àwọn tó ṣe kinní yìí fún wa, wọ́n mọ nǹkan tán ṣe. Wọ́n ti kọ́kọ́ bà gbogbo nǹkan tó jẹ́ nǹkan tiwa. Ṣèbí nígbà táwa wà ní kékeré, wọ́n gbogbo àwọn ère, àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé, wọ́n wá ń rà á. Àwọn òyìnbó yìí, wọ́n ti kó gbogbo many things lọ nílẹ̀ Yorùbá kan tó wá máa. Wọ́n ti rí pé a ti wà á lágbára mọ́. Most of àwọn tó ń pera wọn lóníṣẹ̀ṣe gẹ lómi máa lóun ti ṣògùn.
Àwọn oògùn tó wà lára ẹ̀, òbútù bẹ́ẹ̀ tẹ́ ni. Ẹ ti understand? Ó dẹ̀ máa rò pé bóyá òun ní oògùn gidi lára. Ẹ ti understand? Àwa gangan tá a jí ọmọ Yorùbá ni ká lọ túnra mú. Ṣe rí, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Tó bá jẹ́ pé Báíbù ni ẹni lèèyàn gbẹ́kẹ̀lé, tó bá nígbàgbọ́ nú ẹ̀, lọ máa ka Báíbù yẹn.
Láyé jọ́hun.
Tó bá jẹ́ Quran náà ló nígbàgbọ́ nínú ẹ̀, tó mọ̀ pé ó lè sèfù ẹ lójú ìbọn, lójú àdá, tètè lọ máa kà á. Tó bá dẹ̀ jẹ́ pé oníṣẹ̀ṣe yìí náà ni tó jẹ́ nǹkan àwọn baba ńlá wa, tètè lọ wádìí ẹ̀, lọ wá ibi tó ti wá tó jẹ́ original, nítorí wípé eléyìí tí àwa ọmọ Yorùbá wà á ní nǹkan ó yẹ ká máa wá oògùn gidi, láwọn oògùn gidi ló yẹ ká máa wá. Normal normal, téèyàn bá wà lójú oorun, tó bá ní àjẹsára gidi lára, tó bá ṣẹ ẹ, kò yẹ kó wọlé náà. Tó bá yín ẹ, kò yẹ kó wọlé náà. Nǹkan tá a ti jẹ sínú, ó ti wà nínú, tó bá jẹ́ original. Ṣé láwọn tó ń ṣe kínní, wọ́n ti kọ́kọ́ ba gbogbo wọ́n ní tí olè bá fẹ́ lọ sí ìlú, tó bá fẹ́ wọ ìlú kan, tó fẹ́ lọ jalè, ẹ̀dùn náà, kí ló kọ́kọ́ máa ṣe? Á kọ́kọ́ pa àwọn aṣọ́bodè tó wà ń bẹ̀, àwọn ọlọ́dẹ tó wà ń bẹ̀ ló kọ́kọ́ máa sọ láti pa àwọn tó máa dí i lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, kó lè wọlé.
Kó lè wọlé. Nǹkan táwọn people yìí ṣe ni wípé wọ́n kọ́kọ́ ba gbogbo àwọn òrìṣà tó wà nílẹ̀ Yorùbá pátápátá náà ti fún ní wọ́jẹ́. Most of eléyìí tó pọ̀ jù náà ti fún ní wọ́jẹ́ gbogbo wọn. Wọ́n ti study nǹkan tó ń ṣe fún wa yìí, wọ́n ti ń ṣe bọ̀ láti bí 40, 50 years ago náà ti ń ṣe bọ̀ díẹ̀ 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 díẹ̀. Wọ́n ti wá rí wípé kò ságbá, àwọn kọ̀ọ̀kan ló lágbára yẹn. Wọ́n ti rí pé kò sí nǹkan kan mọ́ náà ṣe ń ṣe nǹkan tó ń ṣe yìí. Nǹkan tẹ̀mí kàn máa sọ kí n tó dánu dúró ni pé àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ lọ dira, ẹ lọ dira, ẹ lọ dira. Nǹkan tí àwọn people yìí tán mí tí wọ́n ní lọ́kàn láti ṣe, kì í ṣe Kwara yẹn nìkan o, kì í ṣe Ìlọrin yẹn nìkan náà fẹ́ wọ̀ ọ́. Ibẹ̀ kàn jẹ́ route tán fẹ́ gbà wọlé ni. Ajé yóò jẹ́ ọ̀nà tán fẹ́ tọ̀ wọlé. Gbogbo ilẹ̀ Yorùbá yẹn ló wà, torí kò sí ilẹ̀ Yorùbá tí ò sí ọrọ̀ ajé níbẹ̀. Kò sí ìlú kan tẹ́ máa dé nílẹ̀ Yorùbá tẹ́ ní bá ọrọ̀ ajé ń bẹ̀. Wọ́n dẹ̀ ti ń gbà bọ̀ díẹ̀díẹ̀. Kí ni mo tiẹ̀ ń sọ gan? Ṣé gbogbo ilẹ̀ wa náà ní ilẹ̀ Yorùbá yẹn náà, gbogbo inú forest wa kọ́ náà wà ní gbogbo ṣá àwọn èèyàn, wọ́n ń jí àwọn èèyàn gbé, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ẹ ti understand? Kí Elédùmarè kó ṣọ́ wa, ká dẹ̀ má dúró di àwọn ọba kankan, ká má dúró de àwọn kìíní, ká wá gangan ní ká dìde fúnra wa. Àdúrà kọ́ leléyìí. Eléyìí sọ pé Ọlọ́run má jẹ́ kí nǹkan kan ṣe mí kìíní kan. Ìwọ gangan ní kó dìde, kó jà fúnra ẹ, jà fọ́mọ tó ti bí, kó jà fún ìran ẹ tó ń bọ̀ lọ́la. Elédùmarè á kọ́ wa mọ̀ ṣe lágbára ṣẹ̀dá. Ẹ ṣé gan, ìyá mi, tẹ́ fún mi ní àyè.
Ẹ ṣe, àdúpẹ́.
Kẹ́ ẹ tó lọ.
Ẹ má bínú, bàbá mi Olúṣọlá. Máa pe bàbá wa Yorùbá Space TV. Tí ẹ bá wà bẹ́ẹ̀, tẹ́ bá ń gbọ́ mi, ṣó jẹ́ kí ó rí bẹ́ẹ̀? Ojú wo lẹ̀yin fi wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí? Ojú wo lẹ fi wò ó? Ṣó jẹ́ kó rí báyìí ṣá? Ṣé bó ṣe jẹ́, ṣé bá ṣe máa máa wò táwọn ọmọ Yorùbá náà máa máa wò léléyìí? Ṣé ká dúró lórí ká máa gbàdúrà yìí náà ni, àbí kí ni ká ṣe? Brọ́dà mi Space TV, ẹ bá mi gbóhùn sókè. Ṣe wà ń bẹ̀? Tẹ bá wà ń bẹ̀, ẹ gbóhùn sókè, torí pé kí ìlú Yorùbá, àánú ṣe mí lọ́pọ̀lọpọ̀, nítorí pé bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ lójoojúmọ́ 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 leléyìí, tá a dẹ̀ rí kankan ṣe. Ọ̀hún olórí wo jáde àti ẹ̀rẹ́ nìkan náà, wọn ọba náà kò ṣe káà. Àwọn aráàlú mi lọ́pàá wọ́n ṣàlọ́ba lọ́wọ́n ìlú tá à ń sọ yìí. Àti ìrí gọ́vnà kò jáde, mi ò rí àbẹ́yàn kan ti rí kó sọ fún mi ni. Lady K Ìfẹ́ Olúwa, ó dà pé ẹ̀yin náà wà ń bì báyìí. Tẹ́ bá wà ń bẹ̀, ojú wo lẹ fi rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Ṣó jẹ́ kó máa ṣẹlẹ̀ lọ báyìí ṣá? Lady K, baby of the house, ẹ bá wa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣó jẹ́ kó máa lọ báyìí ni? Ṣó jẹ́ kó máa lọ báyìí? Ṣé kìí pé ó ti ń tajà lọ lọ́wọ́? Ó wà lórí program akí bàbá wa Ògúnríbidó.
Tí ẹ bá wà ńbẹ̀, ẹ bá wa gbóhùn sókè, torí fún ìṣẹ́jú bíi mélòó kan sí i la fi máa sọ̀rọ̀ eléyìí ká tó tún bọ́ sí ìpele ìmíì. Ṣé Lady K wà ńbẹ̀ àbí Yorùbá Space TV? Torí mo fẹ́ kẹ́ ẹ bá mi dá sí eléyìí tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣó jẹ́ kó máa lọ báyìí ni? Bóyá wọ́n jìnnà síbi tí fóònù wọn, wọ́n kàn wà lórí ìkànnì ni, wọn ò sí pẹ̀lú wa. Kò burú.
Yorùbá Space wà ń bí.
Ẹ ó yá, ó yá, ẹ gbóhùn sókè. Mo ní ṣó jẹ́ kí nǹkan máa lọ bó ṣe ń lọ yìí?
Ah, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé lóko káàkiri àgbáyé, ẹ tí láǹfààní láti máa wò wá. Ah, Elédùmarè á túbọ̀ wà pẹ̀lú wa nílẹ̀ Yorùbá.
Àmín.
Ah, ariwo tá à ń pa tipẹ́tipẹ́ ni wípé kí gbogbo wa máa sùn. Ṣé wá rí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú Kwara báyìí? Ó ṣàjòjì sáwọn tó wà nílùú Kwara ló ṣàjòjì sí, kò ṣàjòjì sọ́pọ̀lọpọ̀ wa. Torí pé kí ni? Ṣé ti rí, ó pẹ́ tí wọ́n ti ń plan nǹkan tí wọ́n ń ṣe yìí, and their plan is to, wọ́n fẹ́ yọ gbogbo àwọn ọmọ Yorùbá tó wà nílùú Kwara kúrò ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tẹ́ bá máa lọ wo àwọn tí wọ́n ń pa lásìkò tá à ń sọ yìí, àwọn ọmọ Yorùbá tó wà nílùú Kwara gangan ni wọ́n dojúkọ.
Bẹ́ẹ̀ ni.
And ohun tí wọ́n ń ṣe ni pé wọ́n fẹ́ clear wọn kúrò kí àyè lè wà fáwọn ọmọ Fúlàní míì tó kù ní àwọn neighboring countries kan lè kó wọn wọlé síbẹ̀.
Allah.
So now, ibi tí wọ́n gbà wọlé ní ibi ẹ̀sìn. Òun mo fi sọ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ń ṣọ̀rọ̀ èní, ọ̀rọ̀ tó ti pẹ́ ni. It's a long time plan, and wọn ò ní dádúró lórí Kwara nìkan. Tí wọ́n bá ti gba Kwara tán, tí wọ́n ti occupy Kwara tán, ṣe mọ̀, àti infiltrate gbogbo ilẹ̀ Yorùbá tó kù, ó máa rọ̀ wọ́n lọ́rùn. So now, àwọn Fúlàní ńlá, I mean, àwọn gbogbo ọmọ Yorùbá tó wà nílẹ̀ Kwara ń sìn, wọ́n ní láti ṣera wọn lóṣùṣù ọwọ̀. They have to stand their ground because ẹnìkan ò ní jà fẹ́nìkan o, oníkálukú ló máa jà fún ara ibi tọ́rọ̀ dé yìí, because lóòótọ́, every other part of the Yorùbá land la gbọ́dọ̀ ní láti dìde láti support wọn, but at the same time, ẹlẹ́rù ló máa ń kọ́kọ́ gbẹ́rù kó tó bá gbé, because tá a bá sọ pé bó ṣe ń ṣẹlẹ̀ mẹ́rin sí pé àwa tó kù ò ní dá sí i, tó bá dọ́dọ̀ bó ṣe dọ́dọ̀ tí wọ́n yẹn, tó bá conquer àwọn tán, wọ́n tún padà bọ̀ lọ́dọ̀ tàwọn tó kù. Kó wá tóbi pé ó máa di ohun tó máa kárí ilé. Lóòótọ́ ló ti ń ṣẹlẹ̀ díẹ̀ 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 káàkiri tẹ́lẹ̀, ṣùgbọ́n kò tí ibi tí wọ́n sì ń báṣẹ́ lọ, wọn ò tiẹ̀ tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ rárá. Wọn ò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́. Ara plan tí wọ́n ní náà láti ní wípé wọ́n ń gbìyànjú every means láti make sure pé wọ́n lé àwa tá wà kúrò, tá wà ń lé, wọ́n lé wa kúrò nílé. All this poverty tó ń ṣẹlẹ̀ ń sìn is part of the agenda of the cabals láti lé ọmọ Yorùbá kúrò nílé. Tó bá ti lé ọ̀pọ̀lọpọ̀ kúrò nílé, ìwọ̀nba tó bá kù nílé, agbára máa lè ká wọn easily. So to avoid that, mo fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin àgbààgbà wa, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ìran Yorùbá parun lórí tiyín o. Gbogbo ohun tá à ń sọ nísìnyí, ó sì ń da díẹ̀ báyìí. Mo dẹ̀ rí i pé ó dà pé àwọn Yorùbá máa ń like kí nǹkan bọ́ sórí, kí wọ́n máa káàkiri, kí wọ́n máa kígbe káàkiri àdúgbò pé ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá. Ṣó yẹ ká máa dúró dìgbà tí wàhálà bá dojú kókó ni kó tó nípa máa sọ̀rọ̀ sókè? Ẹ jẹ́ ká dìde. Gbogbo ẹni tó bá ní owó, ẹ jẹ́ kó gbówó kalẹ̀ lára àwọn olówó ilẹ̀ Yorùbá, because ọ̀rọ̀ tó wà lẹ́yìn sọ̀rọ̀ pé Kwara láti ń gbọ́n sìn, tó bá yẹ, ó máa dé every part of the state. Tó bá wá dé every part of the state tán, ẹ̀yin gan tẹ̀ wá ń bẹ̀, tẹ́ lówó lọ́wọ́, ẹ̀ ní owó yín ó máa wà useless nígbà yẹn. So kó tó di pé máa di bẹ́ẹ̀, ohun tá a bá lè ṣe láti dẹ́kun gbogbo nonsense tó ń ṣẹlẹ̀, ẹ jẹ́ ká dẹ́kun ẹ o. Àjòjì lè wá gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Ilé bàbá wa la wà, wọn lè wá máa dẹ́rù bà wá, wọn ò dẹ̀ lè mọ̀nà jù wá lọ bó ṣe rò kó mọ̀nà tó. So ẹ jẹ́ káwa fúnra wa náà ká bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ń sìn. Elédùmarè á wà pẹ̀lú wa o, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o.
Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Kì máa í burú títí kó bógún ọdún lẹ́yìn òkùnkùn biribiri ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ Balúwayé, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò. Ilẹ̀ mọ́ pé ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Alápò kàó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì. Ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ adarúpalẹ̀ àjùlọ.
Dákun gbà wá o,
Yé òjijì tí ka ìkàlẹ́nu mọ́. Àtẹ ìka ọkọ tí a pèlẹ̀. Ọ̀gbàmùgbàmù ojú Olódùmarè ò mà ṣe gbàmú lọ́wọ́ ayé.
Dákun gbà wá o, ilẹ̀ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ò
Pèrègèdè o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe ò
Towó tọmọ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà dá wa láre o, ká sì máa
rere jẹ́ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ò
Pèrègèdè o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.